Sọ wípé ẹ wọ́n fọmọ ṣètùtù, wọ́n fi kinní kan ṣètùtù. Kí ló dé tí ìyá Bámidélé Òdùlé ò bọ́ ta kó sọ pé òun rọ̀ mọ́ ọmọ?
Òun ọ̀rọ̀ mọ́ wọn fọmọ ṣe kankan kan o.
Èwo kó bọ́ ta kó sọ pé ọmọ mi o, èmi ò rí mọ́ o. N tí mo dẹ̀ gbọ́ ni wípé àwọn ìgbà tó bá kú òun náà lò. Tó bá tún wá jẹ́ gbogbo abọ́bakú tó ń sọ ẹ̀ ṣe rí nígbà ìwáṣẹ̀, oríṣiríṣi nǹkan ló wà. Ó dẹ̀ wà bó ti wà ní àkọ́kọ́ àtètèkọ́ ṣe bẹ́ẹ̀ náà ló wà. Ó ti wà tipẹ́tipẹ́. It's not peculiar to Yorùbá land alone. Ìgbà tó dé level kan, civilization, ọ̀làjú náà ń pè é, and the only thing that is constant is change.
Change, bẹ́ẹ̀ni.
Tẹ́ bá rí wípé òkè eléyìí ná àwọn nǹkan kan tí a ti ń ṣe tẹ́lẹ̀, kò yẹ ká ṣe bẹ́ẹ̀ mọ́. Civilization ló wà nù yẹn. So tó bá jẹ́ pé láyé àtijọ́ wọ́n ti ń pa èèyàn rúbọ fún nǹkan kan, ní bí 50 years ago, wọ́n pa anybody rúbọ mọ́.
Nítorí mi ò tiẹ̀ rí rí.
That is a lie. Kò síbi wọ́n ti pa anybody rúbọ. Ẹni tó bá pa ọmọ ẹ̀ rúbọ rí, kó sọ wí, kó bọ́ ta.
Lágbájá ló pa ọmọ mi tó fi rúbọ.
Kó sọ Ọlátúbọ̀sún mi o, àwọn alágẹmọ ló fi rúbọ. Akínyẹmí mi o, àwọn ológun ló pa.
Ó tún tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ah, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín. Lénìí mo wà níbi tí Ọlọ́run ti ń lo Délé Òdùlé láti dára. Bí ẹ ṣe ń wo, bí ẹ ṣe máa wo fídíò yìí lọ, màá insert àwọn àrà tí Ọlọ́run ń lo Délé láti dá ní òru lọ́wọ́lọ́wọ́. Ó lè jẹ́ pé last time tí mo interview ọ̀gá mi, àbúrò mi ní Délé, ṣùgbọ́n ọ̀gá mi, ọ̀gá mi ni. Ó contribute a lot nínú ìgbésí ayé mi. So màá fi àwọn nǹkan kan hàn. Mo dẹ̀ fẹ́ kí Ọlọ́run Lédùmarè kó bá mi bùkún, kó tún ṣe ń tójú báyìí lọ, torí pé ẹni tó bá ti ń wá dáadáa fún yàn, dáadáa náà máa ń bá àwọn náà ní. Gẹ́gẹ́ bí èní, ẹ má bínú pé ọ̀rọ̀ mi pọ̀ òní yìí, ọmọọba Délé Òdùlé làwa bá ṣe òkú ẹ̀gbọ́n. Kò pé àwọn èèyàn, ṣùgbọ́n ẹ kí n sọ pé spirit ẹ pè wá, spirit èmi gangan gangan gangan. Kì í ṣe Délé ló sọ fún mi directly. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀sán wà ńbẹ̀, Délé kọ́ ló sọ fún wọn. Yòó kàn believe pé wíwí pé kò jọ́kẹjọ làwọn fẹ́ ṣe gbogbo ẹ̀ tán, pé kó wọn kàn máa wulẹ̀ dà àwọn èèyàn láàmú. Ṣùgbọ́n bó ṣe ló wọn fẹ́ dà àwọn èèyàn láàmú náà, àwọn ọ̀pọ̀lọpọ̀ wá, àwọn tí a Délé ò, báwo ni mo ṣe fẹ́ sọ, ojú wo ni mo fẹ́ fi wò ó, ló mú gbogbo wọn wá sí ibi ìsìnkú yẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé gbogbo wa náà la bá ìdùnnú padà sí ilé wa. Délé ò tí ì jẹ́ mi ò lọ láti ìjẹta mo ti dé, ọkọ̀lá lèmi ti dé, kò tí ì jẹ́ mi ò lọ dì sí. Gbogbo àwọn èèyàn ti lọ tán. Ní tá ń pè ní relationship nìyẹn. Gbogbo aṣọ tí Délé wọ̀ tán kówó sínú àpò rẹpẹtẹ lánàá, the only person tó lè gbélé lọ́wọ́ èmi ni lójú àgbo. So n tá ń pè ní trust nìyẹn. Àwọn èèyàn dẹ̀ ń rọ́ tẹ̀lé bó ṣe ń bọ̀.
Ó dẹ̀ ń wé mi káàkiri, ó dẹ̀ wá fi lé mi lọ́wọ́. That is the trust. Mo ti sọ̀rọ̀ Délé times without number pé I am able láti máa compete pẹ̀lú ẹ̀yin èèyàn náà tí àwọn èèyàn mọ̀ rí mi lọ́mọ primary six mà ìṣẹ̀wọ́ Délé ni Jídé Kòsọ́kọ́ sí pẹ̀lú. So bàbá mi, mo kí yín. Ọlọ́run Lédùmarè yóò jẹ́ kí o pẹ́ láyé o Délé, ó pẹ́ láyé o Délé. Ọlá wípé ìwọ àti Jídé lèmi wò nígbà tí mi ò tí ì ní knowledge pé èèyàn ní láti fún ọmọ l'education, torí mi ò ní. Ọlá pé ẹ̀yin ni mo wò, ó jèrè ọmọ òdélé, ó jèrè gbogbo àwọn ọmọ rẹ̀ dọjọ́ alẹ́ ni. Torí màá rántí náà, àwọn tó ń lọ sí iléèwé aládàáni, kì í ṣe public university, owó yẹn ga. Ìgbà míì pẹ̀lú tó bá wà lọ́wọ́ Délé, yóò tó máa wówó yá káàkiri ni láti lè cover up. Wàá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lé ní pé Délé náà ti wá, òun náà ti kúrò ní kinní sìn. Àwọn ọmọ tí yóò bá tún tó bá fẹ́ lọ ṣe doctorate degree nǹkan kan ló kù báyìí. So àwọn náà dẹ̀ yẹ káwọn náà ṣe yẹn fúnra ẹ, má pa Délé fún mi òjò torí Ọlọ́run. So òun náà dẹ̀ ti ń jèrè ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Délé ti ń jèrè ọmọ. Ní tí mo máa ń sọ nìyẹn pé ẹ tó bá tọ́mọ nìkan ni ó jèrè ọmọ. Tó o bá ti tọ́mọ, ò lè jèrè ọmọ. Èyí ṣépè fún ọ bí ó ṣe rí ni, kò ṣeré inú ẹ̀. So mo dúpẹ́, mo pàdé àwọn ọmọ Délé tí mo tiẹ̀ ti rí tipẹ́ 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 lónìí lánàá. Inú mi dùn, mo ní ayọ̀ nínú ọkàn mi pé bó ṣe yẹ kó rí náà ló rí. Bàbá mi, mo fẹ́ kẹ́ ẹ kí àwọn èèyàn, mo dẹ̀ fẹ́ ká fi dúpẹ́ lọ́wọ́ àwọn táwọn bá wa ṣe tẹ́ ẹ̀ sọ fún tá a dẹ̀ wá yẹn.
Ẹ ṣé o. Mo kí gbogbo àwọn èèyàn wa pátápátá, ọ̀rẹ́, ojúlùmọ̀, àwọn tí a jọ jẹ́ akẹgbẹ́ nínú iṣẹ́ tá à ń ṣe. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín o lórí ìkànnì tá a wà yìí o, lórí Sokoti TV on YouTube. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan o, torí tí mi ò bá pèèyàn sí nǹkan, kì í ṣe pé mo sọ pé mo pọ̀ àbí mo tó báyìí, ẹ̀rù ló ń bà mí. Ẹ̀rù tó dẹ̀ máa ń bà mí ò kọjá wípé ẹni tí mo mọ̀ kó máa lọ bí iṣẹ́, ẹni mo mọ̀ kó máa bí sí, máa kàn pé ó dẹ̀ lè máa wò pé, ah, tí mi ò bá lọ sẹ́yìn, ṣé kò ní mú sọnù dání? Ẹni tí mo dẹ̀ pé tí ò wá, ó tún máa dùn èmi náà pé n tá à ń sọ rí o, èmi bá má ti pé o.
Mo sì pé kò wá o.
Wọn là pé nísìnyí tí ò wá o. So ohun tó máa ń já mi láyà nínú méjèèjì yẹn nìyẹn tí mo fi máa ń wò pé ẹ wò ó, tí mo bá ní nǹkan kan ṣe, gbogbo àwọn tó bá ti súnmọ́ mi pẹ́kípẹ́kí, tí mo bá ti sọ fún wọn, tó bá ti wá, mi ò ṣe nǹkan kan láti impress anybody. Mo ń ṣètòrí pé ó yẹ kí n ṣe. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹni tẹ́ wá àtàwọn tí wọn ò ráyè wá, bóyá tí wọ́n tiẹ̀ fẹ́ nu mi sọ fún tí ò eventually lè wá. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ o. Èèyàn láṣọ èèyàn. Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Àmín.
Ibi tí mo dẹ̀ ń bá wọ̀nyí, Èdùmàrè má jẹ́ ń bá bẹ̀ jẹ́.
Àmín, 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 àmín. Ẹ mo fẹ́ béèrè kankan, brother mi. Délé jẹ́ ẹni tó ń ṣe dáadáa. Òun náà dẹ̀ máa ń rí dáadáa, Délé máa ń rí dáadáa gbà gan tí mo lè testify sí mi o. Kì í ṣe ọ̀rọ̀ pé ẹnìkan ní ó ṣe sọ fún mi o. Gbogbo kò ọ̀fẹ́ mọ́ sí nǹkan tí Délé máa rí gbà tí ò ní sọ fún mi gbà tó jẹ́ 24/7 àjọ wà, kò ní ṣaláì sọ fún mi. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ṣe dáadáa nínú ìgbésí ayé Délé, ẹ ní máa padà sí burú.
Àmín.
Ẹ ní máa padà sí ìgbà.
Àmín.
Àwọn èèyàn kan wà nílùú òyìnbó tó jẹ́ torí Délé náà ṣe ń ṣe fún mi. Wàláì, mo bọ̀dá kan wà, mí ìrántí orúkọ wọn mọ́, bóyá Délé náà ṣe máa rántí ẹ tí mò ń sọ yìí ni pé wọ́n sick, wọ́n wà lọ́sípítù. Lẹ́yìn ìyàwó wọn, kò sẹ́ni tí wọ́n ń gbà kórè wọn. But wọ́n ti ládéhùn pẹ̀lú Délé.
Délé wa lọ pé, ah, ok, mo tẹ̀ jẹ́ pọ́n sí òun sá máa ṣe ẹ̀ pẹ̀lẹ́ o. Pàtó débẹ̀, wọn ò lè, kò sọ opportunity fún Délé láti débẹ̀, but ó ti gba suit sílẹ̀ fún Délé. Ṣé mọ̀ pé èmi fẹ́ travel lọ sí
Chicago.
Chicago. Mo wá sọ fún Délé pé, ah, mo fẹ́ travel, pé ah, mo tiẹ̀ máa wọ rélùwé wọn. Àwọn èèyàn sọ pé màá rí so many things lójú ọ̀nà. Àṣé ìyàdé jẹ́ mo kúndùn pọ̀nmọ́ ẹran kí ni bẹ lára wọ. Àṣé Délé ti rí rí pé nítorí pọ́nmọ̀ pé kò sówó lọ́ọ̀ mi, mo fi sọ bẹ́ẹ̀. Ó dẹ̀ pé ẹni yẹn, ẹni tó wà ní ibi tó wà yẹn, ẹni yẹn dára ticket 1,000 plus fún mi dollars. Mi ì tí ì rí ẹni yẹn rí dèní, mi ì tí ì lè dú pé mi àtẹni yẹn jọ sọ kí n kọ́ pé, ah, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, kò tí ì wáyé rí. So ṣé ti Nàìjíríà ni màá wá sọ àbí ní industry? So mo Délé ò ní padà sẹ́yìn pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ọdún tó bá lò láyé, ò ní bá wọn lò nínú ìnira.
Àmín Jésù.
Ìdẹ̀ra ló ti lò lé ayé ẹ̀.
Àmín.
Ọlá Ọlọ́run ó wo ọlá pé kò ní sí lọ́wọ́ ẹ̀, táwọn èèyàn dẹ̀ máa wá tọrọ, tó wà dẹ̀ tó yá, wà tó máa yá owó lọ́wọ́ ọrú wa Sokoti fún mi 20,000, lágbàdá fún mi 20, tó dẹ̀ kó fún, tó dẹ̀ máa dà fún wa padà létà. Ọlọ́run ó wo ọlá yẹn. Àwọn ọmọ tó jáde lára rẹ̀, wọn ò ní tọrọ jẹ o.
Àmín.
Wọn ò ní tọrọ mu, wọn ò ní tọrọ náà, wọn ò ní tọrọ lò.
Àmín Jésù.
Gẹ́gẹ́ bí n tí a ṣe lánàá, tí gbogbo àwọn èèyàn dẹ̀ péjú pésẹ̀ bá wa ṣe, gbogbo èyí tẹ́ ẹ wá náà, inú mi dùn pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ inú wọn náà ti padà sílé tá a ti jọ pera wa lẹ́yìn ìgbà tí wọ́n dé ilé.
Àlàáfíà.
Bí Délé ò tiẹ̀ gbà kémi ó lọ, èmi náà ó ti ní ó ti gbà kí n máa lọ lálẹ́ yìí, torí ọjọ́ ti lọ báyìí nísìnyí, àbí after 5 àbí nǹkan láwa. So ibi tá à ń ṣe lọ́wọ́ yìí, Délé, a ní ìdìrànlọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Níbi tá à ń ṣe lọ́wọ́ yìí.
A ní ìdí ẹ̀.
Mo dẹ̀ mọ̀ pé kò sí ní táwọn èèyàn ò lè ṣe, torí pé n tó wu Délé ni Délé ń sí. Tí Délé bá fi gbogbo tó fi ń ṣe iṣẹ́ síbi, tó bá fi kọ́ hòtẹ́ẹ̀lì, àmọ́ iye tá a ti pa lórí ẹ̀ o. Iṣẹ́ ibi tá a jókòó sí, sáwọn èèyàn lọ́ọ̀jì bí ni. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, máa ya kéékèèké tí màá fi hàn tẹ́ máa rí náà. Sáwọn èèyàn máa lọ́ọ̀jì síbí ni. Ṣùgbọ́n n tó wù lẹ́mìí láti ṣe nǹkan kan máa ń wùyàn lẹ́mìí pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe. N tó wù òun lẹ́mìí láti ṣe ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Tí mo dẹ̀ pé bọ́ọ̀lù ń ṣe ràn lọ́wọ́ yẹn, Ọlọ́run ó tún bá mi rán ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n á ṣe ìrànwọ́ lórí ẹ̀.
Àmín Jésù. Àmín.
Délé, mo fẹ́ kẹ́ ẹ sọ fún àwọn èèyàn pé gbogbo ọ̀nà lọ́wọ́ táwọn èèyàn náà bá lè ṣe, ẹ faramọ́.
Ó dà, ẹ jẹ́ kí n mú láti bí ẹ ṣe ẹ̀gbọ́n. God bless you. Ẹ̀yin náà ẹ ní dèrò ẹ̀yìn.
Àmín.
Òkè báyìí lẹ́mu máa ń ru sí. Kí n má gba àkókò àwọn èèyàn. Irú bíi ó yẹ kí n ti máa béèrè ìrànlọ́wọ́ tipẹ́, ṣùgbọ́n Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní ẹlẹ́rù ló ń kọ́
ló ń kọfẹ́. Bẹ́ẹ̀ ni.
Èèyàn kọ́kọ́ ṣe ná, ọmọ tó bá dẹ̀ ṣe pa ìyá ẹ̀ máa gbé.
ìyá
Mo ti bá a débì kan, ìrànlọ́wọ́ àwọn èèyàn mo fẹ́, ṣùgbọ́n ìrànlọ́wọ́ yẹn, ẹ jẹ́ kí n yà dáadáa wọ́n lè mọ̀. Kì í ṣe pé mo fẹ́ ìrànlọ́wọ́ kí n lè méèkẹ́ kémi lè lówó. Ó ti o, ìrànlọ́wọ́ ká lè sọ ẹlòmíì dolówó ni. Ká lè sọ àwọn èèyàn dolówó. Ṣe rí ọwọ́ tó bá dilẹ̀, èṣù yá Torí gbogbo nǹkan tá a fẹ́ ṣe ń bí, a máa máa ṣe àdìrẹ ń bí, a máa máa kọ́ àwọn èèyàn bó ṣe ń ṣe àdìrẹ, a dẹ̀ máa ṣe for free.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa máa hun aṣọ òkè ń bí láti bá wọn sọ̀rọ̀ nísẹ̀yìn. Ẹni tó máa bá wa ṣe ibi bó ṣe máa ń hun Ó ti sọ pé ó ti volunteer, a dẹ̀ ti create space ibi tá a ti máa ṣe.
bó ṣe máa ń hun yẹn.
Wọ́n á kọ́ àwọn èèyàn. Àṣà wa ò gbọ́dọ̀ parun. Ibùdó àṣà la pè bí iṣẹ́. Wọ́n á kọ́ àwọn èèyàn, àwọn tó bá dẹ̀ ní interest nínú ẹ̀, tó o bá kí ń ṣọ̀lẹ, tó bá débi, àwa ò ní gbowó lọ́wọ́ wọn o. Wọ́n máa kọ́ wọn for free ni. Wọ́n á máa ta oúnjẹ ń bí, àwọn tó ń tà máa gbowó oúnjẹ wọn o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbogbo oúnjẹ ìbílẹ̀, èkuru, àkàrà, ẹ̀kọ, Oríṣiríṣi Egbò tó ti sọnù yẹn, tó fi dàbẹ́ ẹni pé Yorùbá ò lóúnjẹ mọ́, àfàmàlà, àfẹ̀bà àti ìrẹsì.
Egbò, gbogbo everything.
Oúnjẹ wa náà pọ̀. Tó bá sọ pé àwọn wo ló lóúnjẹ, wá ní Ìgbò ló lóúnjẹ. Yes, òótọ́ ni, Ìgbò ní oríṣiríṣi oúnjẹ, Yorùbá náà ní. Ṣùgbọ́n ètò ti sọnù ó pọ̀.
Pọ̀.
Ebèrèpò, oríṣiríṣi ṣápálá, gbogbo àwọn pátá wọn máa tà ń bí ènìyàn o. Ìgbà tá a ti bẹ̀rẹ̀, tá a bá bẹ̀rẹ̀, àwọn èèyàn máa jẹ́ ń táwọn èèyàn rí ni wọ́n ń lò. Tẹ́ bá jẹ́ kọ́ mọ̀ pé eléyìí náà dá, wọn á jẹ́. Àwọn herbs tó lè tún ara ṣe, kò ń ṣe ọ̀pá ẹ̀yìn, ọ̀pá kìíní kan. Mi ò sọ pé ọ̀pá ẹ̀yìn ò lè sí mbẹ̀ o, but herbs tó jẹ́ pé arúmọléegun, àrùn igbá àyà, gbogbo nǹkan tó ní í ṣe tá a lè fi ewé àti egbò ṣe náà, àti create àwọn space tó yẹ pé àwọn tó bá fẹ́ tà, wọ́n á wà ńbẹ̀, wọ́n á máa ta ìlẹ̀kẹ̀ iyùn, ìlẹ̀kẹ̀ kìíní kan, adé, a máa create ọ̀pá ọba, Ibi tó ti máa ṣe, tó yẹ pé tó bá wọ̀ bí ẹni tó máa bá wọn ṣe, ó máa bá wọn ṣe.
ọ̀pá, gbogbo ẹ̀.
Gbogbo ọ̀dà irú yẹn báyìí mi ò lè dá ṣe. Àfi kí àwọn èèyàn ń ràn mí lọ́wọ́ ẹ̀.
dìde ìrànlọ́wọ́.
Ṣùgbọ́n mo ti bẹ̀rẹ̀, ìyẹn ni mo fi bẹ̀rẹ̀ pé ẹlẹ́rù ló máa kọfẹ̀. Mi ò ṣe torí pé mo fẹ́, mo ti lé lọ́mọ 60 ọdún. Kí ni mò ń wá bó la ń lọ táàrọ̀ kọ?
Àbí?
Mi ò lé nǹkan kan tó pọ̀ ju ẹ̀mí mi lọ.
Àfi tó bá tó máa lé jet lókù, torí èrò mọ́rú mọ́tò náà tó fẹ́ tó lè rà.
Bí mi ò tiẹ̀ lè rà á, mi ò sọ pé dandan kí n
Kí n gan, àbí? Ah. So inú mi dùn níbi àṣà tẹ́ ẹ sọ̀rọ̀ lọ yẹn. Ah, president mi, ṣé àṣà ò ti máa rùn nílẹ̀ Yorùbá báyìí?
Ó ti ń rùn. Ohun abínibí kì í wù wọ́n.
Ohun tẹnilẹ́ni ní yá wọn lára.
Ní yá wọn lára. Adé á fún ìwọ̀wọ̀rọ̀kọ̀, èyí tí í ṣe alábàárìn ẹja. Wọ́n ní kẹja ó rúbọ kó má bàa kú, wọ́n ní kẹja ó ṣètùtù kó má bàa rí ìnira. Ẹja kọ̀ kò rúbọ, ẹja kọ̀ kò ṣètùtù, ìwọ̀ wá ń gbẹ́ja dè, ara bẹ̀rẹ̀ sí í ní ẹja. Ohun abínibí kì í wù wọ́n. Ohun tẹ́ni ẹlẹ́ni ní yá wọn lára.
Ní àná la a lọ ṣe prayer fún bàbá ẹ̀gbọ́n brother mi tó kú. Wọ́n dẹ̀ ń sọ ipa tí Délé Òdùlé ń kó nínú church. In fact, wọ́n ti fẹ́ gba Délé má wà lọ́wọ́ nìbàdàn báyìí. Délé kọ́ sí síbàdàn ní bóyá ti tọ́dún 3 tó ti sùn bẹ̀ last, ọdún 4 sá. So Bẹ́ẹ̀ ti sun lé yẹn.
Tí mo ti sún bẹ̀. 2018.
2018 látijọ́.
Mo ti sún bẹ̀.
Gbogbo àyẹn náà àjọ sun bẹ̀ last náà ni.
2018.
Ṣẹgbọ́?
Mo ti sún bẹ̀.
Láti sun inú ilé yẹn last. Ó kọ́lé sí Ìbàdàn, very beautiful house. So ẹ ẹ ẹ tí mo fẹ́ fàyọ ń bẹ̀ yẹn rí pé, ah, ah, Délé ò sọ pé nítorí pé wọ́n wá ń pèsè òun ní chọ́ọ̀chì lánàá, òun ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ohun tóun sọ yìí. Tí inú bá rún yẹn, wo gbogbo ẹ̀yìn Délé yìí, ọ̀pọ̀lọpọ̀ ewé oríṣiríṣi wọn tán gbìn síbẹ̀ lọ́pọ̀ tó jẹ́ pé àwọn náà gbìn tí ọmọ aráyé fi ń ṣe ara lóore. Ó lè gbọ́ pé kì í ṣe pé a fẹ́ máa tà á, kì í ṣe pé a fẹ́ máa ṣe kinní kan lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ lórí kinní kan ní kankan. So èyí tó wá ń bà mí lọ́kàn jẹ́ jù ni pé, bàbá, bí bó ni àṣà yìí ò sí ní parun gbà tó ti wá di pé ẹ̀sìn ti wá fẹ́ gba gbogbo àṣà yẹn lọ́wọ́ wa.
Àwa la fà á, àwa la fẹ́ jẹ́ kẹ́sìn gbà ẹ́. Ọ̀gbàrá òjò lóhùn onílé wó.
Ó ní ò yẹ kó gbà.
Onílé ní gbà fún. I'm a Christian, I'm an Anglican, that is the bitter truth. Ibẹ̀ náà lágbẹ́gbọ́n mi lọ nígbà tẹ́tẹ́ wá bá mi ṣe. Wọ́n dẹ̀ ní mò ń ṣe dáadáa ní church.
Wọ́n sọ ọ́ dáadáa.
Ṣùgbọ́n àwọn eléégún wọ́n wá kí mi ní reception yẹn.
Bẹ́ẹ̀ ni náà.
Wọ́n wà ńbẹ̀ tó wá.
Tẹ́ ẹ tún bá wọn jó.
Tí mo bá wọn jó, tí mo tún sọ pé kí olórin yẹn kó pè wọ́n pé èmi àti wọn fẹ́
Pé àwọn pé Délé àtàwọn eléégún.
N tí mo dẹ̀ sọ pé I'm proudly Oru. I don't care whether you think I'm an aborisha or not. I don't care about that.
Ìgbésí ayé tiẹ̀ nìyẹn.
Ìgbésí ayé tèmi ni ẹ̀yẹ́ fèmí àtọ́lọ́hún lẹ̀. Bóyá tí n bá dọ̀hún, bóyá Ọlọ́run máa Níbo tó bá wọn Ọlọ́run kò ṣe fún mi, òun ló dá mi, òun ló mọ̀ mi, òun ló mọ̀.
Ibi tó bá wù kó sọ mí sí.
Ibi tó bá wù ú, tó bá fi.
Ṣùgbọ́n kò lè jójú àwọn àgbẹ̀yìn bẹ́bọ́jẹ́ tó ń tẹnu yànmọ̀yànmọ̀ yìí náà.
Kò lè jójú wọn. Tílẹ̀ bá máa kó ṣìkà, irọ́ kò ní jójú ẹ̀yìn tí mo ti ṣe. Bílẹ̀ ayé mi ṣe rí nìyẹn. Ìgbà tán dé, wọ́n tún fún mi lówó. Aláàgbà ló líìdì wọn wá. Mi ò dẹ́ ń ṣe lẹ́gùn onúmọ̀ tó ń sọ, mi ò ṣe lẹ́gùn, mi ò lẹ́kùú, mi ò ní kankan. Ṣùgbọ́n wọ́n ní àwọn máa wá torí pé tọ́ bá wá bá mi, tọ́ bá ní délé, àwọn dẹ̀ fẹ́ nǹkan báyìí báyìí, àwọn fẹ́ fi ṣe kankan, má ṣe.
Ó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ ìyá tòun ni, so regardless of ibi táwọn ń rìn sí, kò kàn mí.
Ẹni tó fi jẹ́ aláàgbà lóru, ọmọ òru ni wọ́n import ẹ̀. Ẹni tó fi jẹ́ kíní kan, wọ́n import ẹ̀.
Wọn ò import ẹ̀.
Ọmọ òru yìí náà ni. Kò dẹ̀ sí bá a ṣe máa lọ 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 tá à ní kọ́ra wa. Èwo làbúrò torí ẹ̀sìn kì í sọ wípé Rí mọ́.
Mi mọ̀ ọ́ mọ́.
Ó ń believe ẹ̀ nìyẹn, it's okay. Believe tèmi náà ó wà bẹ́ẹ̀. Èmi kọ́ ni máa jèrè ọkàn tiẹ̀, kò lè jèrè ọkàn tèmi náà. Bó ṣe wà nìyẹn.
Ah, Olúwa, ṣe rí n tó ń tiẹ̀ ń dùn mí jù ni pé ó ti wá ń affect, ó ti ń affect tí ò yẹ kó affect. Àwọn traditional kìnìún wa náà tó ti ń kìnìún yẹn tó ti ń involve bẹ́ẹ̀, tí ò dẹ̀ yẹ kó dáa tó, torí àwọn yẹn náà ni àpè ń bàbá táwọn tẹ̀bà tì pé àwọn bàbá ti wá báyìí ni wọ́n ń ṣe. So káwọn àwọn ẹlẹ́sìn ti wá ń kó sáwọn bàbá náà lórí débi pé ó difficult fún wa láti pè wọ́n bàbá mọ́. Ṣe rí ọ̀rọ̀ bàbá, ṣe mọ̀ níjọ́un nígbà tí irú wa yìí náà kéré, wọ́n ṣàtijọba náà dáadáa nígbà tá a wà ní kékeré lójú wa, tó jẹ́ wípé wọ́n kó gbogbo nǹkan ó lọ, ó máa lọ létòlétò bó ṣe yẹ kó lọ. Wọn àwọn bàbá wa yẹn ò dẹ̀ yí ara wọn. Eléyìí ò ní pé Kátólíìkì ni mí, kí ni mo fẹ́ lọ sí lọ́dọ̀ àwọn onífá, kí ni mo ń fa ní fi. So mo kàn fẹ́ kẹ́yìn náà ẹ bá mi advice. Ṣé ẹ mọ̀ pé àwa ti ń ṣe ti ọ̀dọ̀ àwa gẹ́gẹ́ bí ohun tíátà lọ́wọ́? Ilé ìta rẹ̀ ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí yóò jáde táwọn èèyàn ó rí. Mo fẹ́ èyí náà, ẹ dákun, ẹ bá mi sọ nǹkan kan fáwọn èèyàn. A ní ìdí àti gbàgbé orírun ti wà yìí náà. Ẹnìkan mọ̀ fi ẹ̀sìn kó wa lómi ọbẹ̀, ẹ ti kó ọpọlọ wa tán.
Ṣe rí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Àìmọ̀kan ni, àìmọ̀kan. Olóyìnbó máa ń sọ kinní kan, wọ́n ní an educated person is that person that sees value in another person's culture. I will repeat it. An educated person is that person that sees value in another person's Culture.
culture.
Táwa bá sọ pé wá, ó lè jẹ́ lọ ló mean ní èdè ẹlòmíì. Táwa bá sọ pé lọ, ó lè jẹ́ wá ló mean ní ọ̀dọ̀ ẹlòmíì.
ló Ká máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé àwọn ọ̀họ́ rí ẹgbọ́n bọ́ ṣe sọ tiwọn.
Táwa bá sọ pé Ṣe sọ tiwọn. Àwọn Ìgbò, wọ́n ní tọmọ kékeré bá kú, wọ́n á kán obì, wọ́n á gé sí wẹ́wẹ́, wọ́n á mú ọtí, wọ́n á máa lùlù, wọ́n á máa jẹ, wọ́n á máa jẹ, wọ́n á máa. Táwa Yorùbá, tí ọmọ kékeré bá kú, àwa wa ní "Ah, ọ̀fọ̀."
Ibẹ̀ á kan gógógógó.
Gógó. Ẹ lè sọ bóyá tí wọ́n gan better ju tiwa lọ, torí Bíbélì gan ó sọ pé àwa kò gbọdọ̀ ṣọ̀fọ̀. Ṣó ti yé ń sìn? Bóyá tí wọ́n gan better tiwa. Ìdálù níṣèlú, eégún ní gbowó lé lóde ibì kan. Aṣọ culture nù ló fà á. Ṣe rí ibi tó ti sọ pé eégún ń gbowó ilé yẹn, wọ́n ò respect ọlọ́pàá, but wọ́n respect eégún. Ẹ dẹ̀ fẹ́ gbowó ilé. Wọn ò ní respect fún ọlọ́pàá, but wọ́n ní respect fún eégún, pé ah, tẹ́gùn bá mú ẹ, tẹ́gùn bá ní mú kíní wa tó bá múlẹ̀, ṣé bí result kan náà ló máa yield? Ṣé bówó orí lẹ fẹ́ gbà? Àwọn ọ̀nà yẹn gbé, ṣé bówó orí ni? Ṣé bí káyọ̀ ti gbowó orí kẹ́ lọ fi tún ìlú ṣe ni? Ìdá ọlọ́pàá ló gbà ó, ìdá eégún ló gbà ó, àní kẹ́yìn ti gbowó orí kẹ̀dẹ̀ lọ fi tún ìlú ṣe. Ìdálù níṣèlú, eégún ní gbowó orí lóde ibì kan. Mi ò fẹ́ dárúkọ ìlú yẹn kó má tún dábẹ̀ẹ́ pé àmọ́ pé ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ta ló tó ń bú wa, ó ń ṣe kinní kan nǹkan kan. But kálẹ̀mí ni ará ìlú yẹn ni, I will be proudly to say that pé ńgbà tẹ́ ẹ respect ọlọ́pàá, ẹ máa ní kí ọlọ́pàá máa ṣe fún mi, kì í ṣe èèyàn ni. But eégún, ẹ ti believe pé èèyàn kì í ṣe èèyàn.
Ará ọ̀run ni.
Ó láti ẹ dẹ̀ fẹ́ mówó yẹn lẹ̀, ìyẹn ló dẹ̀ matter.
Àní owó ọwọ́ yín yẹn, ẹ̀yẹ ṣàmúlẹ̀, eégún ló gbà ní o.
Èèyàn ló gbà ní o, kíní kan ló gbà o, kò ní mínì, owó yẹn la fẹ́.
Owó yẹn gangan la fẹ́. So culture wa ti sọnù gan. Àwọn èèyàn ò dẹ̀ mọ̀. Àṣà àti ìṣe wa ó ti sọnù, ó dẹ̀ ti bàjẹ́. Àwọn èèyàn mọ̀, àwọn èèyàn mọ̀ interpretation proverbs, òwe tá à ń pa, wọn mọ̀ túmọ̀ ẹ̀. Ẹlòmíà rí bí èébú, ẹlòmíà rí bí kíní kan, bọ́ deep down, tẹ́ bá wò dáadáa, tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé làákàyè wà mẹ́. Yorùbá ní làákàyè gan o. Yorùbá ní làákàyè tó pọ̀ gan. Tó bá gbé ọ̀rọ̀ kalẹ̀, ẹni tó à ẹ wò lówelówe la lùlù
Àgídìgbò, bẹ́ẹ̀ ni. Ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní sì mọ̀.
Ní mọ̀ díẹ̀. Bí ọ̀rọ̀ Yorùbá ṣe rí nìyẹn. Ó dùn mí gan wípé kò yé èèyàn. Àwọn èèyàn tí ò yé ló pọ̀ jẹ́ ní tó yé lọ. Nítorí ẹ̀sìn, kí ló fún ẹ ní ìwúrí wípé o máa lọ sọ́run rere? Láti ọjọ́ tá a ti ń sọ, láti ọjọ́ tá a ti ń sọ nínú Bíbélì, àwọn kan wà, Ọlọ́run pàápàá tún sọ, ẹ tún gbọ́ ilé, ọ̀rọ̀ kan ò dẹ̀ ní lọ nínú Bíbélì láláìṣẹ. Ọlọ́run ní èmi yóò ṣe àánú fún
Fún ẹni tèmi ó ṣe àánú fún.
Àánú fún. Regardless who you are, I will still do it. I mean, even if you are a witch and I have decided that I'm going to give you that mercy, I will still give you.
Ẹ dákun, religion wo ni tọlọ́run gangan nínú gbogbo religion tó wáyé?
Ṣé Abraham lọ church? Ṣé wọ́n báwo kẹ́ ní bàbá ìgbàgbọ́? Like I said, I'm an Anglican. Èmi ò bá ẹ̀sìn kankan jẹ́, mi ò dẹ̀ ní ẹni tó bá fẹ́ ṣe lé kó má ṣe lé iṣẹ́ rí. N tó ń jẹ́ ìgbàgbọ́ ní n tí mo gbàgbọ́.
Tí mo nígbàgbọ́ nínú ẹ̀.
Nínú ẹ̀, n tó ń jẹ́ ìgbàgbọ́ nìyẹn. Ìgbàgbọ́ means n tí mo wọ́n ní Kristẹni dé, wọ́n ní Mùsùlùmí Ó dé.
Mùsùlùmí dé.
Ìṣẹ̀ṣe ti wà káwọn méjèèjì kan tó dé.
Káwọn méjèèjì tó dé. Bẹ́ẹ̀ ni.
Ìṣẹ̀ṣe dé, Kristẹni ní abọ̀rìṣà ọ̀dà. Mùsùlùmí dé, ó ní akẹ́yìndé gbẹ̀gbọ́n. Ok, kí ló dé tí gbogbo Kristẹni wà convert ńgbà ẹ̀ on the Muslim?
Kan Àbí tọ́ ṣé kò wú kò ṣé agbára Ọlọ́run lágbára pé kó sọ gbogbo adé lédè kan ká dẹ̀ máa worship òun lọ́nà.
Àní kí ló dé tí Kristẹni ò kàn move pé eléyìí ti dé? Then why are you convincing the ìṣẹ̀ṣe tẹ́ bá kíní náà bá yín ni náà, Mùsùlùmí náà bá yín ni? Torí wọ́n láwọn akẹ́yìndé gbẹ̀gbọ́n. Ẹ̀yin dẹ̀ kọ̀, ẹ̀ join ní Mùsùlùmí, ẹ kọ̀, ẹ̀ join ní Mùsùlùmí. Kí lẹ ṣe á rò pé ìṣẹ̀ṣe máa join ní? Ìṣẹ̀ṣe náà ní join ní. Ká ní bí Mùsùlùmí ṣe dé, ẹ̀ ní gbogbo yín kóra yín ẹ̀ máa Mùsùlùmí lọ.
Ẹ wọnú ẹ̀.
Omi pé ẹ̀mọ́ tẹ́ ń ṣe ìṣẹ̀ṣe náà wá wò pé ẹ jẹ́ ká lọ join wọn. Ó dẹ̀ pé kankan náà lájọ ń ṣe. Ẹ̀yin takú ẹ̀ lọ. I'm a Christian, I repeat it, I am an Anglican. N tó bá ń wo oníkálukú ní kó sọ nípa mi. I'm above 60, I own my life, I'm a senior citizen, that's my life.
Ẹ̀yin èèyàn mi, mi ní fẹ́ ká pẹ́ lórí ẹ̀ rẹpẹtẹ. Mo kàn fẹ́ fi ṣe ìdúpẹ́ lórí gbogbo àwọn èèyàn tí wọ́n bá Ọmọọba Adélé Òdúlé ṣe ayẹyẹ ìkẹyìn fún ẹ̀gbọ́n wọn, ẹni tí wọ́n fẹ́ràn bí ojú. Ìyá kan bàbá kan ló bí wọn. So mo gbogbo ẹ̀yin tí ẹ wá, pẹ̀lú ògo Ọlọ́run, ayọ̀ ni gbogbo yín ò fi gbà á padà o.
A fẹ́ ìrànlọ́wọ́ yín o, ká má ní dédé sọ pé
So ìyẹn ni mo fẹ́ padà sórí ẹ̀ last. Ìyẹn ni mo fẹ́ padà sórí ẹ̀ last. Gẹ́gẹ́ bí last time, ẹ rí i pé nígbà tí mo interview Délé Òdúlé jọ́sí, kò sáfẹ́ sọ kankan nípa ẹ̀ bọ̀. Inú mi dùn pé ó wá ṣe jẹ́ kí n mọ rísì tí òun fi sọ̀rọ̀ ńgbà yẹn pé ẹlẹ́rù ní kọ́kọ́ kọfẹ̀ náà, ẹlẹ́rù ní ọ̀kọ̀ọ̀kọ́ gbé níbi tó ti wúwo, káwọn èèyàn wá rí pé kíní ìfẹ́ ọfẹ́ fà lọ́rùn sílẹ̀, ẹja bá fọwọ́ kun kan tó rí gbé bọ̀. Mo dẹ̀ dúpẹ́ pé ibi tó ṣe dé náà lénìí, ó ti lápẹ̀rẹ̀ gan. So àwa àti gbogbo ìwọ tí Ọlọ́run wá ràn lọ́wọ́, tí ìwọ náà mọ̀ pé ìwọ náà nífẹ̀ẹ́ sí kí àṣà yìí má parun, torí kì í ṣẹnìkan lọ́kọ́dé lélẹ̀ tó ń ṣe yìí, ọmọ Anglican dẹ̀ ni. Ẹ̀ẹ́dẹ̀ rí èrè oríṣiríṣi lójú àwọn níbi iléeṣẹ́ wa yìí. Ẹ̀ẹ́dì tó rà, máa fi díẹ̀ díẹ̀ díẹ̀, a máa fi díẹ̀ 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 bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a máa insert àwọn kọ̀ọ̀kan sí tẹ́ máa rí bí ibi ìbàyí ṣe rí. A máa insert àwọn èèyàn tó wá bá wa ṣe party náà lánàá kọ̀ọ̀kan, tẹ́ máa rí bí àná yẹn náà tún ṣe Bó tún ṣe rí. So tí Délé bá wá wò pé ok, mo ti bá débì kan sìn, ṣùgbọ́n mi ò wá kọ̀ káwọn èèyàn ràn mí lọ́wọ́, gbogbo tó bá wá mọ̀ pé ìwọ náà ní ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe, ò ní ìdí àti pè mí, bá mi pé Délé Òdùlé direct. Nọ́mbà kan wà. Ṣe mọ̀ pé mo máa ń sọ pé kì í ṣe gbogbo artist ni òun fún yàn nọ́mbà ẹ̀. Ẹ rí i pé mo gba nọ́mbà Délé gbà yẹn torí pé Délé wà lára àwọn èèyàn tó nígbàgbọ́ wípé ẹni tó pè òun tóun òun ní nọ́mbà ẹ̀ lórí aago yẹn, tí ò kò sórúkọ ẹ̀ lórí aago yẹn, ó lè jẹ́ pé ó nídìí òun mostly nígbà yẹn. Tóun ọba dẹ̀ ti lè gbé aago yẹn nígbà yẹn, nǹkan tó dáa yóò bàjẹ́. So Délé ò sínú àwọn tẹ́ ẹ máa pè tí ó ní nítorí ẹ nọ́mbà yẹn kò sí wà register lórí aago mi ní òjé ń gbé, kì í ṣe Délé. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn. Bá mi Odùbádélé, ẹ bá mi fún wọn ní nọ́mbà ẹyọ kan.
Nọ́mbà kan ṣo náà ni mò ń lò.
Méjìlá ń lò. A ní Glo kan, a ní
Glo tí mò ń lò yẹn, mo ń lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni, mo fi ń ṣe nǹkan míì.
Ok, ẹ bá mi fún wọn ti bí yẹn bá mi fún.
Nọ́mbà tí màá gbé tó yẹ pé màá gbé tí mi Tó jọ̀wọ́ mi ló wà.
Lọ́jọ́ pọ́wọ́ ẹ̀ ló máa wà. Tí ò bá gbé wà lórí set ni.
Mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni, àbí kí n ti sùn, mi ò ń pa nọ́mbà mi. Tó bá kú, ó kú ni. Ẹ mọ̀ the epileptic nature of our electricity.
Electricity rẹ̀.
Ó lè ti kú kéèyàn má ti ṣe. So the thing is, nọ́mbà tí mo ń lò is 0808.
Ẹ̀dùn, 0808.
77.
77.
77.
77 again.
767.
767. Ẹ bá ń pè
Seven márùn, seven yẹn márùn, 6 7.
Ẹ bá mi.
0808.
0808.
77.
77.
77.
77 again.
767.
767.
Ẹ jẹ́ kí wọ́n sáré sọ kinní kan. Kò sí ẹni tó pè mí tí mi ò kì í gbé bọ́. Tẹ́ bá pè mí tó yẹ pé irrelevant lèèyàn ń sọ.
No, ìyẹn náà dáa tó náà.
I will cut it off.
Ẹlòmíì ò ní ní nǹkan kan tó tiẹ̀
Tó rẹ̀ pè mí, because àwọn èèyàn á pè ẹ́, ohun ẹ̀ ni mo gbọ́ yẹn, òun ni lóòótọ́, òun ni nọ́mbà ẹ̀ náà ni. Ẹ gbọ́, ṣé lóòótọ́, ṣé ẹ gbọ́, ṣé lóòótọ́ ni ó jẹ́ wípé ọmọ 10 lẹ bí látọ̀dọ̀ obìnrin 10? Kí ni tiẹ̀? Kí ni tiẹ̀?
Ìgbésí ayé tiẹ̀.
Ó ṣe nígbà tí mi ò ní ìgbà tí mi ò ní mi ò tún sọ pé kọ́mọ mi wá lọ́lídé lọ́dọ̀ ẹ̀, kí wàá ní kí ni wàhálà tiẹ̀?
Ọgọ́rùn-ún obìnrin ọba
Àwọn èèyàn gbogbo ń tọ́ rí.
Tá a máa ń sọ nìyẹn. Ṣé ẹlẹ́ran ara làwa náà, a ò kì í ṣe Jésù, àìṣe Muhammadu. So ẹlẹ́ran ara làwa náà, bó nígbà míì bó lèèyàn ó ṣe ṣe nǹkan míì tí ò ní bíyàn nínú bí ẹlẹ́ran ara. Nígbà tó bá pe kì í ṣe kíkì yẹn náà ló kí o. Hello, ẹ̀jẹ̀ sẹ́dẹ̀ lórí ló máa wá sọ̀rọ̀ akànní ká kí yín ni pam.
Tó ti wá kí mi bẹ́ẹ̀.
Tàbí kó o máa flash ẹlòmíì.
Kẹ́ni ẹ wá wò ó pé kí lẹ́ni kó wá pè padà, kó wá sọ̀rọ̀ tán, kó wá ní ohun ẹ̀ gangan ni mo gbọ́, òun ní ṣá.
pé kí leléyìí
Kí ni gbogbo rádaràda?
Irú yẹn ò ní mí ni. So tí ok, ọ̀gá wa Délé Òdùlé, kú iṣẹ́ náà o. Àwa ò tí ì tó yín, àní ìta lè fún yín, ṣùgbọ́n a ní àdúrà tá
a lè ṣe o, why not?
Báyìí ló máa rí Báyìí ló máa rí fáwọn ọmọ yín o.
fún yín o. Àbà ìyẹn dáa.
Ṣé inú yẹn máa wá bàjẹ́ fún yẹn ni? Ìyẹn ńgbà míì èèyàn tó appreciate ẹ̀jọ̀ rẹ̀ mi tó fún un lówó lọ nígbà míì. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nọ́mbà.
Alẹ́ lómi á tún sọ pé ṣé Délé Òdùlé ni ẹ àbí ṣé Ṣòkòtì ni ẹ? Onítọ̀ àwa ni, "Ah, bẹ́ẹ̀ ni, èmi ni o." Sórí ṣọ́ ara ẹ, ṣọ́ ara ẹ gidigidi gidigidi, kó fi ìyàwó mi lẹ̀, kó fi kinní kan lẹ̀. Wọ́n á máa gbà ìta níyàwó ẹ̀. Tó bá sọ pé ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ìmẹ́ tó ń sọ̀rọ̀ yóò ní láti mọ̀ mí, ó ní láti mọ̀ mí, ó gbọ́ mi, ó gbọ́ mi dáadáa. Gbàdá mi ìmẹ́ni yìí, kí ni mo wá ṣe báyìí torí Ọlọ́run? Adẹ́kọ̀t fún tẹ bá pè padà pé ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ̀yin lẹ pè mí lẹ́ẹ̀kan, mo ní kí n béèrè níta ní ọ̀gá, mo mú ẹ ṣeré ní, it's a prank. What kind of stupidity is that?
Irú prank wèrè wo Irú prank wèrè wo tó?
Eh? Irú prank wo
Ṣé ẹ jẹ́ ọmọ Yorùbá níran. Àwọn ìwà míì wà tí ẹlòmíì kan máa bá mi sọ̀rọ̀, màá dẹ̀ ti conclude kò lọ́kàn ara mi pé kì í ṣe ìran wa.
Màá ti conclude lọ́kàn mi pé kì í ṣe ìran wa. Àwọn nǹkan tó ń dá wàhálà lẹ̀ nídìí nílẹ̀ Yorùbá, ó ti pọ̀ ju o. Èmi fẹ́ suggest kinní kan o, èrò ọkàn tèmi ni o. Gbogbo ẹnikẹ́ni tí yóò bá jọba ńlẹ̀ Yorùbá, ẹ jẹ́ wọn bá kọwọ́ bọ̀wé pé a mójútó àṣà àti ìṣe Yorùbá o. Mi ò ní kí wọ́n á ṣẹbọ o.
Ṣẹ́rí nínú àṣà àti ìṣe Yorùbá, ṣẹ́rí wọ́n misinterpret ẹ̀, brother mi, wọ́n misinterpret. Àwa yìí ò kéré mọ́ òkú ọjọ́ 3 ó ti kóra àlejò sáré. Ṣẹ́rí gbogbo eléyìí tó máa sọ ẹ, wọ́n ń ṣẹbọ, wọ́n ń ṣe kinní kan, ẹ lọ through ẹbọ, ẹ wá fẹ́ lọ, ẹ fẹ́ padà through nǹkan mi. Èmi ò tẹ̀ fẹ́ dwell into that. Mi ò fẹ́ bá wọn sọ kó má become tautology, because a lot of people have said about that, they have spoken about it, wọ́n ti sọ̀rọ̀ lórí yẹn. Ní tí mo fẹ́ sọ ni wípé ẹbọ wo ni ó dá ẹ̀yìn eégún sọnù, ẹni ká má jẹ́ kóbìnrin ó gbọ́. Ṣé tílẹ̀ bá ṣú, ọlọ́mọ ò ní béèrè ọmọ ni?
Àbí?
Ní àtọjọ́ tán ti ń sọ wípé ẹ wọ́n fọmọ ṣètùtù, wọ́n fi kinní kan ṣètùtù, kí ló dé tí ìyá Bámidélé Òdùlé ò bọ́ ta kó sọ pé òun rọmọ mọ́?
Òun ọ̀rọ̀ mọ́ wọn fọmọ ṣe kankan kan o.
Èwo kó bọ́ ta kó sọ wípé ọmọ mi o, èmi ò rí mọ́ o. Ní tí mo dẹ̀ gbọ́ ni wípé àwọn ìgbà tó bá kú òun náà lò. Tó bá tún wá jẹ́ gbogbo abọ́bakú tó ń sọ yẹn, ṣé rí nígbà ìwáṣẹ̀, oríṣiríṣi nǹkan ló wà. Ó dẹ̀ wà bó ti wà ní àkọ́kọ́ àtètèkọ́ ṣe bẹ́ẹ̀ náà ló wà. Ó ti wà tipẹ́tipẹ́. It's not peculiar to Yorùbá land alone. Ìgbà tó dé level kan, civilization, ọ̀làjú náà ń pè é, and the only thing that is constant is change.
Change.
Tẹ́ bá rí wípé òkè eléyìí ná àwọn nǹkan kan tí a ti ń ṣe tẹ́lẹ̀, kò yẹ ká ṣe bẹ́ẹ̀ mọ́. Civilization ló wà nínú yẹn. So tó bá jẹ́ pé láyé àtijọ́ wọ́n ti ń pa èèyàn rúbọ fún nǹkan kan, ní bí 50 years ago, wọ́n pa anybody rúbọ mọ́.
Nítorí mi ò tiẹ̀ rí rí.
That is a lie. Kò síbi wọ́n ti pa anybody rúbọ. Ẹni tó bá pa ọmọ ẹ̀ rúbọ rí, kó sọ wí, Kó bọ́ ta.
Kó jáde. Lágbájá ló pa ọmọ mi tó fi rúbọ.
Kó sọ Ọlátúbọ̀sún mi o, àwọn alágẹmọ ló fi rúbọ. Akínyẹmí mi o, àwọn ológun ló pa tó fi bọ Ògún. Ọládẹ̀yìndé mi o, àwọn Ọlọ́bàtálá ni wọ́n pa. Kàn sọ ṣe rí nígbà tí ayé bẹ̀rẹ̀, kì í ṣe biro náà fi ń kọ̀wé náà. Kì í ṣe biro. So ó ṣeé ṣe nígbà kan tó bí àwa àbí kan tó bí baba ńlá wa, ó ṣe ṣe kan tó máa pa èèyàn rúbọ bọ́. Ìgbà tó dé stage kan, wọn ò fi èèyàn rúbọ mọ́, torí ìgbà tí wọ́n ń fi ìyẹ́ adìyẹ tó ń ti bọ inú aró tó fi ń kọ̀wé, ìgbà táwọn kan dé, wọ́n ṣe biro, wọ́n ṣe pen, ó change.
Tán fi ń
So tó bá ti ń pààyàn rí, àwọn kan ti abolish ẹ̀, wọ́n ti ní ẹ̀ má pààyàn mọ́. Wọ́n ti ń pa ìbejì rí, tó máa ní ẹ̀ńtọ́, because wọ́n rí wọn bí ẹ̀bọra yá, ẹnìkan ṣe lè bí méjì lẹ́ẹ̀kan náà. When Mary Slessor came, ó sọ fún wọn, ó jẹ́ kán mọ̀ wípé it is about bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀, formation ni. She told them, she enlightened them. Tọ́ pé ẹ́ ó bí pé mistake là ń ṣe látọjọ́ wọn ọ̀dẹ̀ lọ́dẹ̀ ń ṣèlẹ́jọ́ wọn ò dẹ̀ pa méjì mọ́, wọ́n lè fi méjì ilé, ìbejì ń lọ.
Kí dẹ́ sílẹ̀ Yorùbá nìkan.
So you keep telling wọn fi èèyàn rúbọ. Ìpè bí ibi tó ti ń lè tẹ́fọ́ba, orientation náà ń ṣe bí ọmọ ọba lèmi ni wọ́n pa nobody. Wọ́n ń lọ sí ìpèbí, wọ́n á ṣe, wọ́n á máa fún ọ ní tutorial, wọ́n á máa sọ yí pé tọba bá ti dé position kan, ọba kì í sọ̀rọ̀ jù o. Tọba ọba àṣẹ ló máa ń pa o.
Wàá ti listen sáwọn ìjòyè.
Wàá ti gbọ́ gbogbo ẹ àwọn ìjòyè, wàá ti listen sí wọn, wàá wá pick gbogbo nǹkan bá sọ ní kọ̀ọ̀kan, òun ló máa fi parí ọ̀rọ̀ ẹ o. Gbogbo ohun tó ń ṣe ní pèbí nìyẹn. Tó o bá débẹ̀, o ò ní jẹun tà mọ́ o, torí kán má bàa bu ẹ pé ṣe ló ń jẹ gbogbo nǹkan tó ń sọ bẹ́ẹ̀ nìyẹn, because habit ni. Ẹlòmíì tó bá fẹ́ jẹun, kò mú oúnjẹ jẹ, yamayama yama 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 ló máa jẹ mọ́. Ọba ò kì í jẹun ta, kán má bàa sọ pé wo lórí wọn, yama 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 ló. They don't know what culture is all about. They do not know it. They keep thinking that they know it. They don't know it. Ìpèbí is not meant for ritual. Tán bá débẹ̀, gbogbo nǹkan ń ṣe, ok, tán bá sọ pé ó yá, Gbogbo tá a máa kó sábẹ́ ẹ ní ibi tó ti létẹ̀ fún ẹ, gbogbo tá a fẹ́ kó sábẹ́ ẹ níyì o, ó yá, jókòó lé. Every items under that mat ló ní purpose.
Ló ní ṣe pẹ̀lú Yorùbá.
Obì ni o, atare ni o, kinní kan ni o, wọ́n ta wọ́n dá wọ́n wá ní ojókòó lé káyé ẹ̀ lè dùn ní, kóbì lè bí kú dànù fún ẹni, kí ìlú yẹn kó má tú ni, torí àtàrẹ kì í di tiẹ̀ láàbọ̀. Àwọn èèyàn kò yé wọn pọ́ngbà tó jẹ́ pé gbogbo àwọn tó ń jọba gan, they go there, they go to party, wọn máa gbẹ́nẹ̀ sí dání. Wọn kò sẹ́sẹ̀ nù pé kán gbẹ́nẹ̀ sí dání, but kí wá ní difference between ọba tó gbẹ́nẹ̀ sí dání àti ordinary person náà tó gbẹ́nẹ̀ sí dání? Ìyẹn náà ní kò má ṣe ọ̀wọ̀ ńlá, ò lè máa ṣe. Àwọn èèyàn máa sọ pé àná ayé ti kọjá àyàn. Oh my goodness, kò lè yé wọn, kò lè yé wọn. Queen of England, àwọn ibì kan wà tó jẹ́ pé ó sacred, tó jẹ́ pé ò lè débẹ̀. Wọ́n fi dẹ́rù ní, wọ́n fi ẹ̀rù sí fún ní. The only person that could commit offence in England that will not be prosecuted is Queen of England. Others will. So ẹ̀rù ni ṣèbí èèyàn ló náà pé ẹni tá à ní mú, ìbá gba one way, ó gbàgbé, ìbá ṣe lè ó ṣe gbé, ìbá ṣe tọ̀hún ó ṣe gbé. Ọba nìyẹn. Ọba máa ń ṣe nǹkan gbé ni. Kò ń ṣe pé ṣe ni ọba máa jẹ tán. Èmi ò ń fẹ́ dá sí gbogbo irú nǹkan báyìí torí mo kàn máa wọ pé kí náà máa ní kí ló ń sọ. Báyìí tó bá ní kí ni mo ń sọ, that person kò mọ nǹkan tó ń sọ. Mi ò ń ṣe ọmọ 59 débi tó máa ní mi ò kì í ṣe senior citizen. Senior citizen ni mi, àmọ́ I'm above 60. But gbogbo nǹkan tó ń sọ yẹn, ìdálù níṣèlú bọ́n bá ṣe ń ṣe ni. I've just said it, an educated person is that person that sees value in another person's culture. Pope gan, Pope gan kú, àwọn kan bo ojú, wọ́n mú ọ̀pá kan báyìí dání. Kí wá ní difference? Kí ni difference? Eégún, àwọn eégún wọn ní àwọn fẹ́ jó ńlé mi. Àwọn èèyàn ní àwọn ṣe máa jó ńlé wọn, máa rúkọ àbọ̀rìṣà ní mọ́tà ẹ̀dọ́kà kéèké. Wọ́n dẹ̀ jó, wọ́n jó ńlé mi. Wọ́n bá tún fẹ́ jó, tó bá fẹ́ jó 1,000 1,000 times, kọ́ máa bọ̀.
Mo mọ̀ pé ìwọ tó bá wọn jó.
Gidi gidi.
So ẹ̀yin èèyàn, bí bó ṣe rí lẹ gbọ́ látẹnu Délé yẹn, bó ṣe rí lẹ gbọ́ látẹnu Délé yẹn. Ká wá fi àbọ̀ síbi tá a ti ń bọ̀ àti gbé ibi báyìí lárugẹ sókè. Ó kù sọ́wọ́ Ọlọ́run àtọwọ́ ẹ̀yìn tí ẹ̀ ń wò wá. Gbogbo owó tó mọ̀ ìwọ náà ní agbára. In fact, a nílè níbi pé ìwọ náà tó bá dàrú lẹ́mìí ara ẹ̀ pé à mo fẹ́ ká máa ṣe nǹkan báyìí tí ò dẹ̀ tí ì sínú plan tiwa, á fún ẹ ní iyì. Wá bá wa kọ́ síbẹ̀.
Yeah, the idea is welcome.
Wá bá wa kọ́ síbẹ̀ kí Délé ò sọ pé òun ti
No. Kódà mi ò kò ń ṣòwò yẹn gangan.
Owó yẹn kọ́, owó yẹn kọ́.
N tí wọn náà bá lè ṣe síbẹ̀, bring it down.
Owó náà lè ṣe síbẹ̀. So bring it. Ó lè rábùrú ẹ wá bí lọ́ba mi wo bẹ̀ yẹn, nǹkan báyìí ni mo fẹ́ ṣe. Wàá dẹ̀ rí Délé, àbúrò mi fẹ́ ṣe nǹkan báyìí o. Ò ní ìdí àti send owó tí wọ́n fi ṣe sí Délé. Jẹ́ káàbúrò rẹ yẹn kó sùn.
Wá kó wá supervise nǹkan tó fẹ́ ṣe.
So nǹkan tó because Yorùbá ó ń kọ fún Yorùbá ni, kò kọ fún Délé. Ok, ṣé.
Our representative ní House of Assembly, ní National Assembly, lower chamber, that is Federal House of Representatives. Our representative ní kí náà ti máa ń pè ṣe constituency wa ìta wà yìí. He came here. He said, "Wow, this is good." Ah, mo dẹ̀ wọ́n ní kí ló wà fún, and I explained. Wọ́n dẹ̀, that's a laudable project. Àwọn máa jẹ́ part of this project. And when he was going, he did something good. And he even said he will make this place accessible to those who are coming to learn one thing or the other. So there will be a road right here that will link Ijebu-Igbo, which is an added value. Because ẹni tó ń bọ̀ ò nídìí láti lọ sí kinní kan, wọ́n á yà ń bí ọ̀nà tó ń yà free fáwọn ẹlòmíì láti lọ. That's how to think.
Ẹ tó bá bọ̀ láti Ìjẹ̀bú.
Ìjẹ̀bú Igbó agbàbí àlọ́ ń tiẹ̀. So and then àwọn tó fẹ́ wá bí specifically, how accessible fún wọn, that is development. Ìyẹn ò ń ṣe pé ẹnìkan favour ẹnìkan.
It's about development. Gbogbo ohun tí mo ná síbi, mo lè fi ra jeep tó fine, SUV.
Ṣé jeep ẹ̀ kan lọ́ọ́ rà pẹ̀lú?
Tó ṣáká. Màá rà, màá dé, màá gùn. But I need a vehicle that will move me around. But I love vehicle. That is not to say that I don't love vehicle. Ẹ má ṣe mi gbọ́. But this is my priority. It's about priority.
So ẹ̀yin èèyàn, ojú ò ní tì yín. Ọlọ́run ló máa ń bá ẹ̀dá gbẹ́rù. Ọlọ́run bá kálukú wa gbé ẹrù tiẹ̀ náà. Mo ó wù mí lọ́la kí president mi, àbúrò mi, president mi, kó pè mí pé Sokoti, ah, àwọn èèyàn ń dá sí gan o. Inú èmi náà á dùn, èmi náà ti contribute nìyẹn, torí mi ò tí ì lówó kankan tí mi ò tí ì wá sí kankan mi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lórí Sokoti TV mo ti rí yín, tó wọ́n náà lẹ́wà contribute síbí, ó ti ṣe nǹkan kan tí ẹlẹ́dàá Délé ó ṣàdúrà sí mi náà nìyẹn. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ojú òní ti wà. Kì í ṣe à ń pé ẹ ṣé wọ́n nìyẹn, ah, ohun rẹ̀ ní àfẹ́rù yẹn o. Tó bá fẹ́ pè, tó fẹ́ ṣàdúrà, tó fẹ́ appreciate ẹ̀, tó ní nǹkan tí wọ́n náà fẹ́ contribute sí bí, ẹ pè. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú wa. Nọ́mbà yẹn náà nìyẹn, nọ́mbà tí Délé ti ń lò láti ayé gbọ̀n hàn òun náà nìyẹn. Kì í ṣe ẹni tí ń lo nọ́mbà 8. Àwọn mi ò lẹ́ni tó, mi ò ní ẹni tó bá ń lo nọ́mbà 8 ń lu jìbìtì ní o, ṣùgbọ́n kálukú ló mọ ohun tó ń fẹ́. So nọ́mbà tóun ti ń lò sẹ́wọ̀n ẹ pé mo sọ̀rọ̀ Glo, lóòótọ́ ló ní Glo, báwa kan ní àkànní yẹn lọ́wọ́. Kì í ṣe not just everybody. So Ọlọ́run á ràn wá lọ́wọ́, ojú òní tì wá pẹ̀lú ògo Ọlọ́run. Délé, ibi ìbàyìí ò ní sin òkú ọmọ síbí.
Àmín.
Ò ní sin òkú ọmọ síbí.
Àmín.
Dream ẹ lórí ibi, pẹ̀lú ògo Ọlọ́run, ó parí ẹ̀ ní ayọ̀ àtàlàáfíà. Kì í tún wá ṣe pé ó parí ẹ̀ ó kú, ó tún fi ẹ̀mí ara rẹ̀ lo ìgbà nínú ẹ̀.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, bí ó ṣe rí nìyẹn.
Àmín.
Lẹ́yìn ẹ̀mí kò ní báyìí.
Mi ò fẹ́ sin òkú ọmọ síbí, mi ò fẹ́ sin òkú ẹlòmíì síbí. Ó wù mí kí n gùn lẹ́mìí. Ó wù mí kí n dàgbà, kí n darúgbó. Èèyàn méjì ló wù mí kán sin sínú ọgbà yìí. The first person is Dele Odule, and the second person is that person that I have just mentioned, Dele Odule again. Wọ́n á wá kọ síbẹ̀, "Here lies a Nigerian actor, Dele Odule," nígbà tí n bá wọ 90, by the special grace of God.
Ṣé ti gbọ́? Ọlọ́run Lédùmarè á dẹ̀ síbẹ̀. Èrò yẹn, Ọlọ́run ó mú wọlé àṣẹ pẹ̀lú ògo Ọlọ́run, bí ó ṣe rí nìyẹn.
Àṣẹ o.
Yẹn ní jẹ́ pé èèyàn àti ìfìmọ̀ ẹ̀. Ẹ̀yìn yẹn mi kò ní jù báyìí lọ títí àsìkò míì tí màá tún mú Délé Odù wá sí ojú ìwòran yín. Gbogbo yín pé ojú ọ̀fẹ́ wa